Òpó kí ni à ń pè ní takbirat ihram? Kí ni tí ẹ bá sọ túmọ̀ ẹ̀ fún àwọn bàbá wa àtàwọn ìyá wa tí wọ́n mọ̀ túmọ̀, torí pé Lárúbáwá lẹ sọ láàrin wọn.
Tí à ń pè ní takbiratul ihram ni pé ìgbé ìrun dúró, ni pé tá a bá fẹ́ wọ̀run, ìgbà fẹ́ bẹ̀rẹ̀ ọ̀run, tá a máa ń ṣe Allahu Akbar alákọ̀ọ́kọ́ wọn ni.
Ẹ jẹ́ ká gbọ́ tó. Hello, Sport FM, kí ló kọ́ ẹbẹ̀rẹ̀ tí pè ọ́?
Malik ní láti Zongo.
Malik láti Zongo tó.
Ẹ̀sà.
Tó.
Ẹ mú ìbéèrè láti 1 títí dé 10.
Mo ń bèrè alákọ̀ọ́kọ́.
Alákọ̀ọ́kọ́.
Ìbéèrè alákọ̀ọ́kọ́, ẹ bá ní katahiyatu lillah.
Bismillah. Atahiyatu lillah. Asakiratu lillah. Atayibatu salawatu lillah. Assalamu alayka. Ayu annabiyu. Wa rahmatullah. Wa barakatuhu. Wa alayna. Wa ala ibadillahi salimin.
Wàlá ìbádí.
Láì sọ́ọ̀lì. Láì sọ́ọ̀lì min.
Wàlá ìbádí láhí.
Sọ́ọ̀lì min. Sọ́ọ̀lì
Ẹ́?
Wàlá ibadillahi sọ́ọ̀lì min náà.
Sọ́ọ̀lì mínà.
Ah, ẹ gbá o.
Wàlá ibadillahi sọ́ọ̀lì min.
Ẹ gbá o.
Ṣé ìparí ni wọn gbàdá mi bẹ̀rẹ̀?
Wàlá ìbádìláhi sọ̀lìhìn. Sọ́dígbọ́ afa Abdulmalik.
Afa Malik tó ti gbọ́.
Sẹ́gbọ́ wàlá ìbádìláhi sọ̀lìhìn ni. Wàlá ìbádìláhi sọ̀lìhìn, ẹ gbìyànjú ṣùgbọ́n ẹ gbà á délẹ̀ o.
Ẹ gbadélẹ̀. Ẹ kí mo tẹ̀lé fún yín pé tẹ gbìyànjú náà, ó dáa. Ẹ wá gba macaroni 6 pẹ̀lú 2000.